Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé, ṣe dáadáa la rí yín o. This is quite unusual pé kí a wá sórí program at this hour of the night. Mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa ní òrèkóòrè. Ẹ̀yin tí ẹ̀ ń wò pé ó yẹ kí a máa wá sórí ètò lórí Facebook tẹ̀rí wa láti àná àbí láti ìjẹta, tí ẹ mọ̀ wípé a ti lọ sórí YouTube ni a ṣe wá sí orí ètò. Àwọn kan sọ wípé bóyá a ṣe ọ̀rọ̀ Odùduwà mọ́, à ń ṣe ọ̀rọ̀ Odùduwà láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, kò sí nǹkan tó máa yí wa lọ́kàn padà, ẹ̀yin èèyàn wa. Torí náà la ṣe ní pé ẹ jẹ́ kí a wá sí iwájú yín ní alẹ́ yìí, ká ṣe kíni, ká wá bá wa sọ̀rọ̀. Ẹ bá wa ṣí ètò yìí, ó ṣeé ṣe ká bá wa lo wákàtí 1 àbí wákàtí 2, torí a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà náà. Ṣùgbọ́n a fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo wa wípé tẹ́ ẹ bá fẹ́ máa bá wa pàdé ní wákàtí kan náà tí a máa ń ṣètò wa, ẹ jẹ́ ká máa lọ, ká lọ subscribe sórí YouTube channel wa. Ẹ jẹ́ ká lọ sórí YouTube channel wa, Ìjìnlẹ̀ Media TV, Ìjìnlẹ̀ Media TV, Ìjìnlẹ̀ lọ́tọ̀ Media TV àkọ́pàpọ̀. So Ìjìnlẹ̀ space Media TV lórí YouTube, ẹ lọ síbẹ̀ kí ẹ lọ máa subscribe. Àwọn tí wọ́n mọ̀ wípé a ti wà lórí YouTube àbí àwọn tí wọ́n ti subscribe sí orí platform yìí, orí channel yẹn, wọ́n ti ń bá wa pàdé ńbẹ̀, àtijọ́ ń ṣètò ńbẹ̀ láti àná. Ó ti dìjẹ́ta ń sìn lọ́dọ̀ tiwa. Ẹ̀yin èèyàn wa nílé, mo ní báwo ni ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiyín bẹ̀? Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tiyín? Báwo lọ̀rọ̀ Odùduwà, báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tiyín o? Kò sí ní tó lè yí wa padà, tó lè yí ọkàn wa padà kúrò ní ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kí a mọ̀ ni wípé radio station níbí, kì í ṣe orí platform nìkan ni ó ti ń wáyé. Bó ṣe ń wáyé lórí rédíò, àwọn program kọ̀ọ̀kan wáyé lórí rédíò tí ò jáde lórí Facebook. Bákan náà ni àwọn platform lóríṣiríṣi. Ẹ mọ̀ pé wọ́n ní all works without play make Jack a dull guy. Ká máa ṣe program láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà, ìyálẹ̀ta, ìrọ̀lẹ́, ká máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Odùduwà nìkan, ó máa wà boring sí àwọn èèyàn. Torí náà ni a ṣe kó tó di pé ọ̀rọ̀ Odùduwà ṣẹlẹ̀ àti ń ṣe àwọn program lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n èyí tí ẹ̀yin èèyàn tí ẹ fi mọ̀ wá púpọ̀ jù òun ni ọ̀rọ̀ Odùduwà. Odùduwà yìí náà, àjọ máa délẹ̀ ìlérí yìí ni, wọn ò ní fi àmì àti ẹ̀yìn, wọn ò ní fi wá ṣe àwátì. Ẹ máa bá wa dá sí ètò yìí lónìí, ẹ máa pè wá wọlé. Ìyá wa Nana Àwẹ̀lé, ẹ ṣeun o, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Samuel Ọlátúbọ̀sún Akínyìn, Ismaila Ramat Dunni Akínyìn, Aberanke Shaba Akínyìn, Ògúnjìmí Kẹ́hìndé Akitan Akínyìn, Ẹ̀yẹ́tàn Tósàn Akínyìn, Ọpẹ́yẹmí Ọpẹ́yẹmí Saheed Akínyìn, Fọlákẹ́ Aláwìyé Akínyìn, ẹ ṣeun púpọ̀. Mo tún fi àsìkò, mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ nawọ́ sí wa nígbà tí ó kù díẹ̀ káàtó, tí ojú òpó tí ó ń yọ wá lẹ́nu. A rí wípé gbogbo ẹ ti dúró dáadáa báyìí bí a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí. Nítorí náà la ṣe ní ká wá dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà, ilé làbọ̀ sinmi oko, àjọ máa délẹ̀ ìlérí ni láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹni tó bá ní àní délẹ̀ ìlérí ni ò ní bá wa débẹ̀, tó bá débẹ̀ kò ní jẹ́ nínú èrè ilẹ̀ ìlérí. Ilẹ̀ Odùduwà yìí, ilẹ̀ tiwa ni, láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, torí pé oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ nínú ìlú wa. Ó dà, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ ká fún wa jẹ díẹ̀ lónìí, ká kàn freestyle. Ṣùgbọ́n láti ọ̀la lọ, ẹ̀yin èèyàn wa, ní aago 8 orílẹ̀-èdè Turkey, aago 6 ìrọ̀lẹ́ orílẹ̀-èdè Odùduwà, ẹ máa máa bá wa pàdé lórí YouTube channel wa, Ìjìnlẹ̀ Media TV, Ìjìnlẹ̀ Media TV. Ẹ máa bá wa pàdé ńbẹ̀ from Mondays through to Sundays láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ kí a wo sinimá yìí náà, ká analyze ẹ̀yin èèyàn wa. Ilé báyìí òun ni àbọ̀sínmi oko.
Nigerian fuel.
Ẹ bá wa dá dúró ńbẹ̀ náà, ẹ bá wa dá dúró ńbẹ̀ náà. Mò ń bọ̀, mi ò tí ì dé. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ṣíà ètò yìí. A ti wà lórí ètò lónìí, a ti wà lórí ètò lálẹ́ yìí, a wà lórí ètò. Ẹ jẹ́ kí a jọ ṣíà ẹ̀. Orúkọ tèmi ò tí ì yí padà, Ìjìnlẹ̀ Marcus Apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey, Guru Maharaji adẹ́rìn-pòṣónú, Mr Sport. A ti wà lórí ètò, ẹ máa bá wa ṣíà ẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn wa. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́ wọn ní ilé báyìí ní àbọ̀ sinmi oko. Kò sí bí àjò ṣe lè dùn kí odídẹ kó má rè wò ó.
Kò sí bó ṣe lè jẹ́, ajá ò padà já náà ni o. Kò sí bí wọ́n ṣe lè so wá mọ́lẹ̀ tó, a máa padà já lọ́wọ́ wọn ni láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. A máa lọ, a máa bọ́, àti ẹ̀ ti bọ́ lọ́wọ́ wọn. Ẹ sọ fún wípé a ti bọ́ lọ́wọ́ wọn, a ti bọ́ lọ́wọ́ wọn. Kò sí ẹnikẹ́ni tí ó lè so wá mọ́lẹ̀ lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí. Ilẹ̀ Odùduwà yìí, àjọ máa débẹ̀ ni. Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀. Ẹ sọ fún àwọn ènìyàn wa wípé ojú òpó wa ti dá o, ó ti ń já gerege, ó ti ń já gerege. Bó dẹ̀ ṣe máa máa já lọ náà ni ẹ. Wọ́n ní ẹni tí ò fẹ́ ti ni, tí ò fẹ́ tẹni, àlọ́ òrànró wọn. Ẹni tí ò fẹ́ tẹni, àlọ́ òràn. Ó dáa, ẹ jẹ́ wo sinimá tó wà lẹ́yìn wa tí gbogbo wa ń wò yìí. Ẹ̀yin èèyàn wa, a máa yànnàná ẹ̀, a máa máa sọ díẹ̀díẹ̀. Ẹ̀yin èèyàn wa tí ẹ sì ń wò wípé a lè lọ kúrò ní Nàìjíríà, mo nígbàgbọ́ pé gbogbo wa la mọ ìyáàfin tó wà ní ojú àgbàgbé yìí, tó wé gèlè gẹ́ngẹ́, tó gbójú sókè yẹ, tó ń wojú ọ̀run, ó ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ lókè lọ́hùn-ún. Ìyá wa Yẹni Adé, bàbá wa Yẹni Adébọ̀wálé, wọ́n ní, "You welcome, my brother Marcus Ìjìnlẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Oòduà gbè wá o, àmì àṣẹ Èdùmàrè." Ẹ bá wa share, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share. Ìyá wa Ọ̀lẹ́kà Babayẹmí láti Australia, akẹ́yìn, ẹ káàbọ̀ sórí ètò lónìí. Mo ní ilé koko ń tagbé. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ìyá yìí tí mo fẹ́ kí a gbéyẹ̀wò. Kò tí kàn yín lénìí, kò ní kàn yín mọ́ o. Kò tí kàn mí lénìí, kò ní kàn mí lọ́la. Àdúrà tí à ń rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùà Ọba fún ni wípé Ọlọ́run ò ní jẹ́ ó kàn wá o. Ẹ̀yin tó máa kàn, tó máa kàn wá, Ọlọ́run ò ní jẹ́ kó kanrú wọn. Àwa nírú ń gbé sọnù bí ò ṣe ibi ọmọ. Ẹrù tábí amọ ayé ò kì í tú, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbé ká wa mọ́lẹ̀ o. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, àní ṣìṣe, àní ṣìjẹ, àní ṣìmọ̀, àní ṣìlẹ̀ tẹ̀rín sí wa ò ní bí ayé nú. Àwa ní tẹnugbó bí ọwọ́. Ṣùgbọ́n báwo ni gbogbo eléyìí ò ṣe ní ṣẹlẹ̀ sí wa? Bí kò ṣe ní ṣẹlẹ̀ sí wa, ó wà lọ́wọ́ èmi àti ẹ̀yin. Lọ́nà wo ni o? Ẹ farabalẹ̀, a máa yànnàná ẹ̀ lónìí. Ẹ bá wa share rẹ̀, ẹ share rẹ̀, ẹ share ètò yìí lónìí. Bí kò ṣe ní ṣẹlẹ̀ sí wa, ó wà lọ́wọ́ èmi àti ẹ̀yin. Lọ́nà wo ni? Ẹ farabalẹ̀ sẹ́ẹ̀. Àmẹ́yẹ bọ̀ lápò ni, ẹ má sọ púpọ̀ kó. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé bá a bá ń sọ̀rọ̀ lórí ìkànnì yìí, a máa ń gbìyànjú láti túṣu désàlẹ̀ ìkòkò ni. Bí kò ṣe ní ṣẹlẹ̀ sí wa ni wípé ká tètè gbìyànjú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa kúrò nílẹ̀ wa. Ẹ jẹ́ tètè gbìyànjú bá a ṣe gba gbogbo àwọn nǹkan tó jẹ́ tiwa táwọn baba ńlá wa jogún fún wa látọwọ́ Elédùwà Olódù tó mọ àrè, ọba tó mọ wá, tó mọ̀ wá, ọba tó dá wa dà wá sílé ayé, ọba tó fi ilẹ̀ Odùduwà tó fi jíǹkí wa, ilẹ̀ Yorùbá tó fi jíǹkí wa, Ọlọ́run ọba tí ó ti ń pa wá mọ́, Ọlọ́run ọba tí ò padà lẹ́yìn àwọn baba ńlá wa, tí ò sì ní padà lẹ́yìn wa. Ṣùgbọ́n lásìkò yìí tá a wà yìí, àwa ni Elédùwà ń lò. Elédùwà ti lo àwọn baba ńlá wa láti jà fitafita pé kí ilẹ̀ yìí kó jẹ́ tiwa, kó sì jẹ́ ti àrọ́mọdọ́mọ tiwa títí ayérayé àìnípẹ̀kun tíbẹ̀ la ó fi fún fèrè. Ó wá dọ́dọ̀ tiwa báyìí, irú ìṣẹ̀lẹ̀ báyìí ń ṣẹlẹ̀. Báwo ni ilẹ̀ yìí ò ṣe ní di ọ̀rọ̀ ìtàn wípé lọ́jọ́ kìíní àná, àwa la nílẹ̀ Odùduwà táwọn Fúlàní gbà mọ́ wa lọ́wọ́? Bó ṣe ń ṣẹlẹ̀ lamẹ́ríkà, tó ń ṣẹlẹ̀ ní Canada, tó ń ṣẹlẹ̀ ní Australia. Àwọn Aboriginal ló ní Australia àti Canada, ṣùgbọ́n àwọn àtọ̀húnrèwá ni wọ́n wọlé wá, tí wọ́n sì wọ́n ṣe wọ́n bí ọṣẹ ṣe é ṣojú, wọ́n sì gbalẹ̀ lọ́wọ́ wọn. Ẹ̀yin èèyàn wa, irú eléyìí ò ní í ṣẹlẹ̀ lásìkò tèmi, kò sì ní í ṣẹlẹ̀ lórí àwọn ọmọ àtọ̀rọ̀mọ́ ọ̀dọ́mọ ti tèmi. Ẹ̀yin kan bẹ̀, ẹ bá wa share rẹ̀. Ọ̀nà tí kò ṣe ní í ṣẹlẹ̀ láàyànnà náà lóòrèkóòrè. A lè wá láàárọ̀, a lè wá ìyálẹ̀ta, a lè wá lọ́sàn-án, a lè wá nírọ̀lẹ́, a lè wá láṣálẹ́, a lè wá láàjì, a lè wá láfẹ̀rẹ̀mọ́jú. Nígbàkúùgbà la lè wá sórí ètò láti máa yànnà náà. Bá a ṣe ń sọ̀rọ̀ orí afẹ́fẹ́, bẹ́ẹ̀ náà là ń sọ̀rọ̀ abẹ́ aṣọ, bẹ́ẹ̀ náà là ń ṣe iṣẹ́ takuntakun. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ṣe gbogbo iṣẹ́ yìí. Elédùwà fún wa ṣe o, láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Iṣẹ́ yìí wá wà lọ́wọ́ èmi àtẹ̀yìn.
Ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń gbọ́ wa nílé, ọwọ́ èmi àti ẹ̀yin àti gbogbo wa náà ni iṣẹ́ yìí wà fún, tó sì wà lọ́wọ́ wa. Àwa náà gbọ́dọ̀ ṣetán ká jà fitafita, ká kọ orúkọ wa sínú ìwé ìtàn wípé ńgbà tí àwọn bàbá tiwa wà nílé ayé, àwọn ni wọ́n jà lọ́jọ́ kìíní àná tí wọ́n gbalẹ̀ Odùduwà mọ́ Nàìjíríà lọ́wọ́, tí wọ́n jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ó kó bọ́ọ̀bọ́ọ̀bọ̀ wá lọ́wọ́, tí ò jẹ́ káwa ó ti di ẹrú lónìí. Ìtàn ńlá leléyìí máa jẹ́. Torí náà la ṣe ń pariwo lóòrèkóòrè. Èmi á fẹ́ lè sọ wípé ìdá 70% nínú ọgọ́rùn-ún tá à ń sọ, àbí ìdá 95% nínú nǹkan tá à ń sọ, ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà ni. Bá a bá ń sùn, ilẹ̀ Odùduwà; bá a ń jí, ọ̀rọ̀ Odùduwà; bá a ń jẹun, ọ̀rọ̀ Odùduwà; bá a ń wẹ̀, ọ̀rọ̀ Odùduwà; gbogbo ìgbà ọ̀rọ̀ Odùduwà náà ni. Wọ́n ní ibi tí ìṣúra ẹni bá wà, ibẹ̀ ni ọkàn ẹni wà. Ẹ̀yin ń kọ́ nílé, ṣé kìí ṣe wípé ẹ fi ọ̀rọ̀ tá à ń ṣe yìí lẹ̀ fáwọn sọ̀rọ̀sọ̀rọ̀? Ṣé kìí ṣe wípé àwọn nǹkan tá à ń ṣe yìí ẹ filẹ̀ fún àwọn tí wọ́n ń jà nílé? Ṣé kìí ṣe pé nǹkan tá à ń ṣe yìí ẹ dágbádá má wo bẹ̀, ẹ dágbádá kò kàn mí ńlẹ́gbẹ́wọ̀? Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o, torí pé tó bá rí bẹ́ẹ̀, ó léwu. Ẹ̀yin èèyàn wa, orí ó léwu o. Torí pé kí ni ẹni tá à ń gbọ́wọ́ lé lórí tí ò bá dìde, ẹni tó ń gbọ́wọ́ lé ni lórí kò ní pasẹ̀ dá o. Ó dìgbà tá a bá dìde ká kẹ́gbàjarè. Wọ́n ní ẹlẹ́rù ní kọfẹ́ ká tó bá a ké, ẹlẹ́rù ló ń kọfẹ́ ká tó bá a ké. Ẹ bá wa ṣíà ètò yìí. Àwọn tó wà lójú agbágbé ò tó nǹkan, àwọn 37, 43 ló wà lójú agbágbé. Ṣé torí pé ó ṣe díẹ̀ tí a ti wá sórí Facebook gbẹ̀yìn? Ẹ máa lọ sórí YouTube channel, kẹ́ lọ́ máa subscribe ńbẹ̀. Àbọ̀wò yẹn ká wá máa wá síbi ká máa tọrọ bárà lóṣooṣù. Ọlọ́run ò ní já rírú ẹ̀ mọ́ láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ máa tẹ love, kẹ́ ẹ máa tẹ like, kẹ́ ẹ máa share rẹ̀, ẹ máa follow page yìí, ẹ máa lọ sórí YouTube channel, kẹ́ ẹ lọ máa subscribe. Bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn. A ti délẹ̀ ìlérí náà. Mo ní kẹ́ ẹ jẹ́ ká wò ó. Wọ́n ní ká ti bí ìṣáná ká ti bẹ̀ kíyèsí oògùn. Ohun tó ṣẹlẹ̀ sí ìyá yìí, ẹ máa gbọ́ winiwini lẹ́nu tiwọn lálẹ́ òní. Èèyàn tó nífọ̀ tó lè kánná ni ìfọ̀n wà lára wọn, bẹ́ẹ̀ ni wọ́n lè kánná láti fi họ́. Bírú nǹkan báyìí bá lè ṣẹlẹ̀ sírú ìyá yìí tá a fẹ́ nà sórí agbágbé yìí, ta ni ò lè ṣẹlẹ̀ sí? Wọ́n ti gbọ́ ba aláyé ńlẹ̀ Yorùbá, wọ́n gba ránsọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀, wọ́n tún kó bílálà bọ́ ọba, wọ́n na ọba, ọba aládé, wọ́n na ọmọ bíi tára kù sí. Wọ́n ti gbé ìjòyè nílẹ̀ yìí rí tí wọ́n ti pa nípa ẹ̀sìn. Wọ́n ti gbé olówó, bẹ́ẹ̀ ni wọ́n gbé bọ̀rọ̀ kìnní, bẹ́ẹ̀ náà ni wọ́n ń bá tálákà lájọṣepọ̀ tìpátìkúùkù. Wọ́n pa ọba aládé tó ń Tadé lórí. Wọ́n báyàwó sùn lójú ọkọ, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ́mọ sùn lójú ìyá àti bàbá. Ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ rí tó jẹ́ wípé wọ́n ká bàbá òun, ìyá àtọmọ mọ́lé níṣojú bàbá. Wọ́n ní kí ìyá kí ọmọ báyà sùn tìpátìkúùkù. Ta ló jẹ́ gbéná wojú kòkò lójú láì ṣọdẹ tó gbóná hánrán? Ọmọ kúkú báyà lájọṣepọ̀. Ohun tó ṣẹlẹ̀ ní true life story pẹ̀lú tó ṣẹlẹ̀ látọwọ́ àwọn Fúlàní yìí náà ni darandaran tí wọ́n pè wọ́n darandaran. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, lẹ́yìn tí ìyá ọmọ báyà sùn tán, wọ́n pa bàbá, wọ́n pa ọmọ, wọ́n pa ọkọ, wọ́n pa ọmọ lójú ìyá ìyàwó. Wọ́n sì dá ìyá sí lẹ́yìn tí ọmọ ti bá a sùn tán. Wọ́n dẹ̀mí ọmọ légbodò. Ẹ̀yin abiyamọ ayé, mo ti gbà á ládùúrà lẹ́ẹ̀kan wípé ẹrù tábíyamọ ayé ò kì í tú, ẹ̀ ní bá wọn tú láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Wọ́n tún pa ọkọ, wọ́n sọ ọ́ di opó ọ̀sán gan, wọ́n tún sọ ọ́ di ọmọ aláìlọ́mọ. Ó ń ṣọ̀fọ̀ méjì lọ́sàn-án gangan, ó tún ń ṣọ̀fọ̀ ti ara, ó di mẹ́ta mẹ́ta lọ́kan. Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ṣùgbọ́n báwo ni kò ṣe ní ṣẹlẹ̀ sí wa o? Ọwọ́ tiwa ló wà o. Kì í dọwọ́ ẹni ká dànù, kì í dọwọ́ ẹni ká dànù o. Ṣùgbọ́n àdúrà tá a ṣáà máa gbà ń gbogbo ìgbà ni wípé ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kàn wá, kò ní kọ̀gùn sílé wa, kò ní kan ẹbí, kò ní kan ará, kò ní kan júlùmọ́ wa. Ìyá kan ṣì wà tí wọ́n sì ń wádìí àsìkò yìí. Wọ́n gbé e lọ́jọ́ Ajé, Tó kọjá, ó ti jẹ́jọ́ lọ́dọ̀ tiwa ń bí. Wọn ò tí ì rí wọn, àtòkú àtààyè wọn lónìí àti ì rí wọn mọ̀ bí tí wọ́n wà ní ìmọ̀ bí wọ́n padà rí wọn lálẹ́ àná o. Ẹni tó kàn ló mọ̀, ẹni tó kàn òun ló mọ̀. Àwọn kan á ní ó dé bólúgbọ́n mu mọ́ra, ó dé bá rẹ̀sà àjèjì ó mu mọ́ra, ó dé bọ́wọ́ àrùngún àga ó mu mọ́ra. Irú eléyìí kọ́ là á mú mọ́ra o. Ọlọ́run níjà ká firú ẹ̀ ká tẹ̀ mọ́ra, kò ní kàn wá láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀, ó ti tọ́jọ́ méjì mẹ́ta o, kì í ṣe pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀, ṣùgbọ́n iná ti jó dórí kókó ogi. A ní láti tẹ̀rí wọn ba, torí bá àbá ti kékeré pẹ̀ka àrókò, tó bá dàgbà tán á máa gbẹbọ lọ́wọ́ ẹni ni. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lókè ọya, ẹ wo bí wọ́n ṣe gba ilẹ̀ mọ́ àwọn Haúsá lọ́wọ́, torí pé kí ni àwọn olóyìnbó a máa pe kíní kan ní negligence. Ẹ bá wa ṣe ètò yìí, ó di 51. Wọ́n á máa pe kíní kan ní negligence, nonchalant attitude. Ẹ ṣé ká sọ wípé ó dáa, negligent ni, kì í ṣe nonchalant attitude, kì í ṣe I don't care. I don't care làwọn olórí wa ń gbé wọ̀ lónìí, ṣùgbọ́n negligence ni àti àìka nǹkan kún pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, ìkan nǹkan náà ni wá, òun ló fà á tí wọ́n fi gbalẹ̀ Hausa mọ́ Hausa lọ́wọ́. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, population Hausa sì ju Fúlàní lọ, ṣùgbọ́n nítorí pé wọ́n ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n ti fi gbalẹ̀ wọn, wọ́n ti fi gbàyà wọn, kọ́ wọn láyà jẹ, kò sí nǹkan tí wọ́n lè ṣe mọ́. Ohun tí wọ́n wá fẹ́ ṣe lọ́dọ̀ tiwa lélẹ́yìí, bí kò ṣe wá ní bọ́ọ̀sì tí ò ní rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ èmi, ọ̀rọ̀ ẹ̀yin, ọ̀rọ̀ gbogbo wa ni. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi sí ojú agbágbé kí ẹ lè máa pè wọlé ní àsìkò tó bá tó láti pè wọlé: +905367341665. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa nìyẹn. Ẹ pè wá wọlé, ẹ̀yin ènìyàn wa, kí a jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lónìí, ká jọ gbádùn ara wa bí òyìnbó ṣe ń gbádùn sìgá. Ó dáa, èèyàn ò gbọ́dọ̀ torí àwíjàre kí itọ́ kí ó ṣe kíni kó tán lẹ́nu. Ìyá wa ní alálẹ̀ ò ní fún wọn, àwa náà ò gbọ́dọ̀ gbà fún wọn ni. Ìyá wa Esther Adétóhùn Ewétúgà, àwa náà ò ní gbà fún wọn ni. Alálẹ̀ ti gbé wa dìde, níta alálẹ̀ lè ṣe ni wọ́n ti ṣe fún wa, wọ́n ti gbé wa dìde. Àwa náà la wà nígbà fún wọn kí irú ẹ̀ ò ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á gbọ́ ohun tí ìyá yìí ní sọ. Ẹ má bínú.
Sell the stolen petrol. Let's head to Cameroon now, where traders are making huge profits out of selling Nigerian fuel illegally. Smugglers sell the stolen petrol at significantly lower prices than conventional service stations do. Our reporter Blaise Eyong spoke to illegal vendors and their customers in the city of Maroua in northern Cameroon.
Oh, ẹ má bínú.
Official petrol stations like this.
Ẹ má bínú, epo tiwa tí wọ́n ń jí wà ó ní ẹ òǹlẹ́lẹ̀, epo tí wọ́n ń kó lọ sí Cameroon, tí wọ́n lọ ń ta epo wa ní Cameroon, ó nìyẹn. Ẹ ohun tí a fẹ́ nà sórí atẹ́gùn kan lélẹ́yìí, ẹ eléyìí tí a fẹ́ nà sórí atẹ́gùn òun lélẹ́yìí. Ẹ bá wa gbé yẹn kúrò lójú agbágbé, ẹjọ́ torí Ọlọ́run, ẹ ṣeun. Àwọn tí a lépo nílé ẹ tí a wá ń lo ọ̀wọ́n epo, ẹ̀wọ̀n gógó epo, ó nìyẹn. Ẹ jẹ́ kí àwa gbọ́ eléyìí, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ eléyìí.
On the continent to support good public policy. Please put your minds to this problem. It's alive today. My second example has to do with a very specific one in my country, the cleanup of the fuel subsidy regime in 2012 during my second stint as finance minister.
Ah, ìyá yìí, wọ́n ti jẹ́ ọ̀gá àwọn United Nations báyìí, níbẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́. Mo lérò pé gbogbo wa la mọ̀, lásìkò Ọbásanjọ́ ló ti bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ tí ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí finance minister. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ, story wọn kọ́kọ́ là ń fẹ́ sọ lónìí, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn, tó ṣẹlẹ̀ sí ìyá wọn, òun náà la fẹ́ sọ lónìí.
Gbogbo wa la mọ̀ pé ìyá yìí, ó jẹ́ èèyàn kan tó nífọ̀ tó lè kánná ní orílẹ̀-èdè location confusion, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sùn, ó ṣeéṣe kí a ti gbọ́ torí pé kì í ṣe àhesọ ọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n ó ṣeéṣe káwọn kan má ì tí ì gbọ́. Ó dẹ̀ ṣeéṣe kí ó yẹ pé gbogbo wa la ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, ṣùgbọ́n analysis, bá a ṣe ń analyse ìyẹn, bá a ṣe ń yànnàná àwọn nǹkan, ó máa ń yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Mo wá fẹ́ ká wò ó níwo ohun tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí ní location confusion, kẹ́ lè mọ̀ wípé kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Níwọ̀n ìgbà tó ti lè ṣẹlẹ̀ sírú wọn, tó ń ṣẹlẹ̀ sí gómìnà, tó ń ṣẹlẹ̀ sí alága ìjọba ìbílẹ̀, torí a gbọ́ pé alága ìjọba ìbílẹ̀ kan láìpẹ́ yìí, wọ́n jí gbé ní Òkè Ọ̀yà. Nígbà tí wọ́n jí gbé tán, wọ́n gba òbítíbitì owó lọ́wọ́ àwọn aráalé ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn tí wọ́n gbowó tán, kí ló ti ṣẹlẹ̀? Òkú ẹ̀ ni wọ́n rí. Ìjọba ìbílẹ̀ ni tí wọ́n jọ wà nínú ìjọba tí wọ́n ń ṣe ìjọba. Ẹ̀yin èèyàn wa, mélòó mélòó ni àwọn aráàlú? Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Nigeria has a fiscally challenging fuel subsidy regime. The country exports crude oil and imports most of its refined needs because its refineries are in very bad shape, and provides a subsidy for the sales of refined oil at the pump. At the end of 2011, a total of 1.73 trillion naira, US $11 billion equivalent, was submitted as claims for subsidies by 143 marketers who were importing the product. These numbers seemed horrendously large compared to what I had last seen when I was in government in 2006, which was closer to $2 billion in subsidy. So we decided to audit these claims. We audited about $8.4 billion worth of claims, and we found $2.5 billion worth of fraud.
Ṣé ti gbọ́? Out of $8 billion tí wọ́n audit, that is Nigeria that you and I found ourselves. Out of $8 billion, eh? Nígbà tí wọ́n audit, wọ́n rí fraud two point something billion dollars. That was back then in 2012. Ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ lénìí. Ẹ wo gbèsè tí Nàìjíríà jẹ kó tó di wípé Jonathan kúrò ń bẹ̀. Ẹ wá wo gbèsè tí Nàìjíríà jẹ nísìn. Ẹ wá wo nǹkan tí wọ́n fi owó yẹn ṣe. Kò sí nǹkan tí wọ́n lè tọ́ka sí pàtó pé nǹkan báyìí la fowó ṣe. Ẹ wo àmọye ọdún tí wọ́n ti ń ṣe rélùwéè l'Ékòó, láàárín Èkó ń bẹ̀ yẹn, tí wọ́n ti ń ṣe, tí wọ́n parí ẹ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ bá ní kí wọ́n béèrè wípé èló ni wọ́n ṣe, billions of dollars, billions of dollars ni wọ́n ti ná lé lórí tí kò lójútùú. Wọn ò parí ẹ̀. Every year náà dẹ̀ máa máa revisit ẹ̀, tó máa máa review contract yẹn, torí pé every year ni nǹkan wọ́n sí. Máa ń sọ̀rọ̀ kan fún wa ń bí wípé lórílẹ̀‐èdè Turkey níbi tá a wà yìí, the longest cable bridge in the world, $3 billion ni wọ́n fi ṣe. Train rìn lórí ẹ̀, ọdún 3 péré ni wọ́n fi ṣe bridge yẹn. Wọ́n dẹ̀ parí ẹ̀ láàrin ọdún 3. Ẹ wo the biggest airport in the world, 3 years ago or so ni wọ́n bẹ̀rẹ̀, wọ́n ti open ẹ̀ láti last year. The biggest airport in the world, tẹ́ bá béèrè iye tí wọ́n fi ṣe, owó tí ò tó nǹkan ni. Runway and rehabilitation of Nnamdi Azikiwe International Airport l'Abuja, $1 billion ni wọ́n ná láti renovate lásán. $1 billion ni wọ́n ná láti fi renovate ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, ẹ lọ wo standard airport tó wà l'Abuja, kẹ́ compare pẹ̀lú àwọn airport tó wà ní other part of the world, kẹ́ wá béèrè iye tí wọ́n fi kọ́ àwọn airport yẹn, the most expensive airport in the world. And as long as a bá ṣì continue like this in that country, we are going nowhere. Ẹ má jẹ́ á tanra wa, we are going nowhere. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ sí ìyá yìí. A kàn yà torí pé ó make mention kínní yẹn la ṣe kàn sí yà sórí ẹ̀. Ibi tá à ń lọ kọ́ leléyìí. Ẹ jẹ́ ká continue.
In these claims, i.e., many of these marketers were trying to claim $2.5 billion fraudulently.
With the full backing of the president and the economic team, we decided that we were not going to entertain these claims or to pay. The pressure from the affected marketers was tremendous as we tried not only to say we would not pay, but also we would clean up the whole mechanism for the subsidy claims and put in place something more transparent, something clearer. This did not go down well with them. When we stuck to our position of non-payment and implementation of the new verification regime, these strong and well-connected vested interests were angered and seemed to blame me personally for this. There were personal consequences. My 83-year-old mother, a retired professor of sociology, was kidnapped.
Now, kẹ́ lè mọ̀ pé kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílùú yìí, and as long as ó bá ṣẹlẹ̀ sírú àwọn èèyàn báyìí, 83-year-old woman kan kidnap ẹ̀, kó máa fún ìyá yìí lẹ́gba, kó máa fún ní half gala jẹ. Now, nǹkan kan wà tí mo fẹ́ kí a mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi ojú sọ́nà láti àsìkò yìí lọ, torí mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, pẹ̀lú ògo Ọlọ́run Ọba, ẹ gbàgbé pa àwọn tí wọ́n ń pariwo restructuring kiri, torí a gbọ́ pé àwọn kan, àwọn bàbá kan níbì kan tí wọ́n ti lo ìgbésí ayé wọn nínú oko ẹrú, tí wọ́n ti wọnú kòtò lọ, kàkà kí wọ́n ronú pìwàdà, kí wọ́n tún ẹ̀yìn wọn ṣe, ọjọ́ iwájú wọn, torí àwọn ọmọ wọn pariwo restructuring, tíjọba Nàìjíríà ń sọ fún wọn wípé sẹ́ẹ̀ kò jọ, kò sí ní tó ń jẹ́ restructuring. Síbẹ̀síbẹ̀ náà, torí nǹkan tí wọ́n máa jẹ tí ò jẹ́ kí wọ́n gbọ́n, wọ́n ṣe ń pariwo restructuring kiri. Ẹ má wo bẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Èyí tó dòkè lẹ́nu wọn ni wọ́n ń sọ, wọ́n kàn pariwo ẹnu lásán ni, torí ẹni tó kàn ló mọ̀. Wọ́n lè máa fi ọwọ́ èèwọ̀ kan máa fi bá wọn lẹ́nu láti iléeṣẹ́ ìjọba lókè, yálà láti Àbújá, láti ìpínlẹ̀ dé ìpínlẹ̀, yálà ìpínlẹ̀ Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Delta, Edo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀dẹ́fìlà má wo bẹ̀, kẹwégèlè má wo bẹ̀ o. Ẹ kò tí ì kún sí wọn. Ẹ sọ fún wọn wípé tí wọn ò bá dẹ́kun ìwà ìbàjẹ́, ohun tí àwọn tí wọ́n ṣerú ẹ̀ lọ́jọ́ sí tójú wọn rí, ojú wọn máa padà rí o. Lóòótọ́, bàbá wa ni wọ́n, ẹnu wa ò tọ́ sí láti bá wọn sọ̀rọ̀ àti láti bú wọn, ṣùgbọ́n bá a bá sọ wípé àwa rò tán lẹ̀, àwa sọ n tó fà á gangan lélẹ́yìí tí ìwà ìbàjẹ́, àjẹbánu, jẹgúdújẹrá, olè, ìmọ̀tara ẹni nìkan, ìwọra tó fi wà ní ilẹ̀ wa lónìí. Kì í ṣe báyìí ló ṣe rí lọ́jọ́ ọjọ́ sí. Torí náà, ẹ̀yin èèyàn wa, ẹ máa fojú sílẹ̀, ẹ máa wò lásìkò yìí. Àwọn oríṣiríṣi iṣẹ́ wà tá a máa máa ṣe. Kì í ṣe pé ká máa jà fúnlẹ̀ Odùduwà yìí nìkan, ṣùgbọ́n ní bójú bá farabalẹ̀ àrímú, tá a bá farabalẹ̀ dáadáa, a máa rí àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n sọ pé àwọn ń jà fúnlẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó yẹ pé irọ́ lásán ni. Ẹlòmíì torí n tó fẹ́ jẹ́ nílẹ̀ Yorùbá ló ṣe ń jà. Ẹlòmíì torí n tó fẹ́ jẹ nílẹ̀ Yorùbá tá a bá gbòmìnira òun ni ó ṣe ń jà. Ẹlòmíì torí ó rí wípé àti rí green light díẹ̀díẹ̀ ló ṣe ń jà o. Ẹlòmíì láti enrich pocket rẹ̀, ẹlòmíì láti fi kówó jẹ, ẹlòmíì láti fi pa ẹlòmíì lẹ́kúnjayé. Torí àwọn kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí yẹ pé wọ́n sọ wípé à níbi tá a ti ń ṣe yìí sẹ́ẹ̀, àwọn èèyàn gbọ́dọ̀, mo gbọ́dọ̀ rí tèmi ṣe ń bẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ohun tó Elédùà ò fún wa, a lè dá tán. Ẹ wá wo irú nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá yìí. Àwọn ẹlòmíì ò ní gbàgbọ́ pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń sọ yìí pé lóòótọ́ ni. Fọ́nrán kan wà tí a fi sójú àgbàgbé ńgbà kan rí, tọ́gbẹ́nì kan ń pariwo pé ẹ na true o, ẹ̀mí àti sẹ́ na lie dem dey lie before o, ẹ̀mí rò pọ́n parọ́ mọ́ àwọn people yìí ni o, ọ̀ǹtí tèmi fojú ara mi rí ní kòrókòró. Ẹ má jẹ́ ó dìgbà yìí ká tó dìde. Ẹ má jẹ́ kó tó ìgbà yẹn sẹ̀ ká tó dìde. Tẹ́ bá wo program tí mo ṣe lórí YouTube lálẹ́ yìí, tí mo play fọ́nrán kan, ọmọ Fúlàní, bàbá Fúlàní kan, bí Haúsá dẹ̀ ni wọ́n kọ́sì kọ̀ọ̀kan náà ni mo kà wọ́n kún, tó ń sọ̀rọ̀ nípa pé ìpìlẹ̀ tí a fi lélẹ̀ táwọn tó so Nàìjíríà papọ̀, wípé ìpìlẹ̀ tí wọ́n fi lélẹ̀, Wípé bàbá ńlá mistake ni, àṣìṣe ńlá gbà, torí pé ó yẹ kí wọ́n jókòó, kí wọ́n jẹ́ kí orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tó wà nínú orílẹ̀-èdè location confusion, kí wọ́n ní identity tiwọn, separate identity, ìwé ìdánimọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n wá lè pa wọ́n pọ̀ o, kí wọ́n máa jẹ́ orúkọ kan gẹ́gẹ́ bí United States of Africa, kan ṣe wọ́n bí Amẹ́ríkà, tó yẹ pé orílẹ̀-èdè pẹ̀lú òfin tiẹ̀. Kò sí ètò kan Haúsá pẹ̀lú ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, kò sí tó kan Yorùbá pẹ̀lú ọrọ̀ ajé ilẹ̀ Ìgbò, kí kálukú ó ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Lóòótọ́ wọ́n lè bẹ̀rẹ̀ báyìí látilẹ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ gangan gbọ̀ngàn sánsan, torí pé ó níbìkan tí gbogbo wọn ti ń parapọ̀, tó jẹ́ pé nǹkan bá mú wá kéékèèké, wọ́n á já fún ìjọba àpapọ̀ títí dìgbà tí wọ́n já gbogbo ẹ̀ lójú pọ̀ lọ́dún 1966. Àwọn bàbá wa ti pariwo, wọ́n láwọn fẹ́ padà sínú àtúntò ìjọba ẹlẹ́kùnjẹkùn. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣiṣẹ́ èyí tó yẹ kí wọ́n ṣe, wọ́n pariwo níwọ̀nba tiwọn. Ibi tọ́wọ́ òkété bá mọ ló fi ń bọ́jú. Eléyìí ni ohun tí wọ́n ṣe, wọ́n gbìyànjú, a dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe gan ni. Ṣùgbọ́n a ti wá rí i wípé kò sí bá a ṣe lè ṣe bòlò tí ò ní rùn, àrùn gbẹ́ dandan ni. Bẹ́ẹ̀ ni, kò sí bó ṣe lè jẹ́ ọmọ àlè ò ní ṣe, kò ní ṣe aláìmáhùwà ọmọ àlè. Kò sí bá a ṣe lè pariwo tó, bá a ṣe lè yàn tó, bá a ṣe lè sọ̀rọ̀ tó, tó lè ká àwọn ará bíi lára. Kò sí bá a ṣe lè fẹ́ tẹ́ wọn lọ́rùn tó, tó lè tí ó lè yí wọn lọ́kàn padà, torí ìgbé ayé tiwọn tí wọ́n ń gbé, ìgbé ayé ọ̀tọ̀ ni, kò bá tiwa mu rárá. Nítorí pé ìgbé ayé tiwọn ò bá tiwa mu yìí, kò sí bá a ṣe lè tẹ́ wọn lọ́rùn, bẹ́ẹ̀ ni kò sí báwọn náà ṣe lè tẹ́ wa lọ́rùn. Nígbà tí ò ti sí bí a ṣe lè ṣe tó tá a lè tẹ́ra wa lọ́rùn yìí, báwo ni kí ló wá dé tó fi wá sọ wípé àwọn kan wá sọ wípé àwọn máa dúró gẹ́gẹ́ bí olórí ilẹ̀ Yorùbá, wípé dandan gbọ̀n a gbọ́dọ̀ ránrí mọ́ ni ohun tí ò bá pè ní? Ṣèbí wọ́n sọ wípé bí apá ò bá ṣe é ṣán, àáká lérí ni. Bàbá kan ló sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó ní, "No matter how far you have gone on the wrong way, turn back." Kò sí bó o ṣe lè rìn jìnnà tó lórí ọ̀nà kò tọ́, yí padà. Àwa ti gbé ìgbésẹ̀ tí ò tọ́, àwọn bàbá wa ti gbé ìgbésẹ̀ tí ò dáa, wọ́n ti fi ẹsẹ̀ wa lé ọ̀nà tí kò tọ́, ọ̀nà tó jẹ́ wípé ó ń fún wa lábàrá, ó ń fún wa ní kùkù, ó ń já wa lẹ́ẹ̀kan náà, ó tún gún wa lábẹ́rẹ́. Ọ̀nà yìí, ó yẹ ká wá padà sẹ́yìn nínú ẹ̀, ká sọ wípé ó tó gẹ́, alùbàtà kan yìí dárin. Ẹ má pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, à ń fi mọ́nítọ̀ prógrámù ni, ẹ má bínú torí Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ ni bàbá wa, ìyá wa, bàbá wa, ìyá wa Anne Àdìsá, Ann Àdìsá, ẹ ṣé gan ni. Ṣùgbọ́n irọ́ ni wọ́n pa, èké ni wọ́n ṣe. A máa délẹ̀ lérí yìí láìpẹ́ láì jìnnà. Ẹni tó bá ní àní délẹ̀ lérí iṣẹ́ kò ní bá wa débẹ̀. Mo ní tó bá fojú kanlẹ̀ lérí kò ní débẹ̀ sẹ́, bó bá tún wá débẹ̀ kò ní jọrọ̀ ilẹ̀ lérí, kò ní délẹ̀ lérí. Ẹ wá wo nǹkan tí wọ́n ṣe fún ìyá yìí. Ẹ jẹ́ á gbọ́ síwájú díẹ̀ sí i ká tó kúrò lórí ẹ̀.
By four young men and held for 5 days.
Odidi ọjọ́ 5 gbáko. Ẹ wá wo condition tí wọ́n gbé wọn. Lóòótọ́ ìyá yìí lè láṣìṣe tí wọ́n ṣe, ṣùgbọ́n eléyìí kọ́ la fẹ́ wò lónìí. Ohun táwọn fẹ́ wò ní wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní ohun tó bá jọra la fi ń wéra, èèpo ẹ̀pà jọ pé sẹ́ẹ̀ lérí, à ń fi ń wéra náà ni, torí pé wọ́n ní tá a bá torí iṣu fọwọ́ jóná, ó yẹ kó tún pẹ́ sí ni lẹ́nu. Orílẹ̀-èdè Nàìjíríà yìí, à ń torí iṣu fọwọ́ jóná, kò tiẹ̀ lè tú kankan sí ni lẹ́nu. Kò tiẹ̀ sí omi tóró kan tó ń kán sí wa lẹ́nu mọ́. Ẹ máa rí Fúlàní tí ò lọ sùkúù, a máa jẹ gàba lórí ẹni tó ní masters ńlẹ̀ Yorùbá.
Àti nílẹ̀ Biafra. Láìpẹ́ yìí ni wọ́n gbé e jáde ìpè èèyàn kan jẹ́ director ilé iṣẹ́ kan ní location confusion yẹn. Wọ́n bí i lọ́dún 1997, ṣùgbọ́n ó ti ń ṣe director láti ọdún 1991. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé láti inú ìyá ẹ̀ ló ti ń ṣe director ni àbí láti inú oyún? Ọdún mélòó nìyá ẹ̀ fi lóyún ẹ̀ ná? Síbẹ̀síbẹ̀, ó sì wà ń bẹ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí o. Kò sí tí wọ́n rí ṣe sí. Wọ́n ní níbi tí òpùrọ́ tó bá ti ń jọ lórí, tí ọ̀kánjúwà ti ń ṣe akápò, tí wọ́n fi olè ṣe olórí, irú ilé bẹ́ẹ̀ àbílú ìletò bẹ́ẹ̀, irú àjọ bẹ́ẹ̀ kì í jọ kì í tò. Tó bá tiẹ̀ tí wọ́n á ṣe ní àjọ àdákọ́ṣe bí ìbá ṣì dá, ṣùgbọ́n àjọ àdákọ́sápò, àdájẹ, àdáṣe bó ṣe wo ni ni. Ìrẹ́jẹ á máa pọ̀ nínú àjọ bẹ́ẹ̀, ọ̀kánjúwà á máa wọ́pọ̀. Irú àjọ bẹ́ẹ̀ tiẹ̀ kì í tiẹ̀ ní ìlọsíwájú, kì í pẹ́ tú. Ṣèbí Yorùbá máa kí ni pé àjọ ọ̀tún o, irú àjọ bẹ́ẹ̀ máa ń tú ní kíákíá ni. Ẹ já wa fi ara balẹ̀ dáadáa yẹn yẹn wa. Tá bá fara balẹ̀, tá bá fojú sílẹ̀ dáadáa, a máa rírú àwọn báyìí, wọ́n sì wà láàrin wa, wọ́n pọ̀. Nírú àwọn báyìí, àjọ ń jà fúnlẹ̀ Odùduwà yìí ni. Irú àwọn báyìí wà tó jẹ́ wípé wọ́n gbé ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà dání. Irú àwọn báyìí wà nínú ìjọba wa. Irú àwọn báyìí wà nínú ilé wa. A láti bẹ̀rẹ̀ sí ní kọ́ díẹ̀ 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 báyìí, torí tá a bá délẹ̀ lérí tán, ẹ má jà ṣojú ìṣáájú, torí ojú ìṣáájú táwọn bàbá wa ń ṣe ló ba ilẹ̀ Nàìjíríà jẹ́ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Òun náà ló ba ilẹ̀ Yorùbá tó gbé wa débi tá tó ba ilẹ̀ Yorùbá jẹ́, tó gbé wa débi tá a wà lónìí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ ò lọ́kàn tèmi wípé tá a bá gbalẹ̀ tiwa tán, kò ní rí báyìí, kò ní sáyè fún àwọn ọ̀dàlẹ̀, àwọn tí wọ́n ń gọ sẹ́yìn ẹ̀ka kan o, torí ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ ẹ̀ abalẹ̀ lọ ni. Ẹni tó bá dalẹ̀ abalẹ̀ lọ ni.
Keeping her wits about her as she was totally terrified, she asked them why she had been kidnapped. And they told her, quote, "Because your daughter, the finance minister, refused to pay oil marketers their dues." The kidnappers
Orílẹ̀-èdè tá à ń sọ leléyìí ní orílẹ̀-èdè àwọn aláwọ̀ funfun, tó bá gbé èèyàn wípé ó ṣe fraud $1, ó ṣe owó òlu kúmọkùmọ $1, àbí ó pa irọ́ lásán, ó ní nǹkan tójú ẹ̀ ń rí. Láwọn orílẹ̀-èdè kan, wọ́n máa ń pa wọ́n ni, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, a máa fi yangàn ni. Ẹ wò ó, ẹ jẹ́ àgbàgbé yẹn kí yẹn ó lọ bẹ́ẹ̀. Lóòótọ́, oríṣiríṣi àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n ti sọ̀rọ̀ lórí eléyìí. Àní ṣaláì má sọ̀rọ̀ lé lórí, àní ṣaláì má sọ̀rọ̀ lé lórí, nítorí kínìdí ni wípé lára nǹkan tí à ń sọ tá a gbọ́dọ̀ mú kúrò ní ilẹ̀ wa lélẹ́yìí. Ìṣẹ́jú kan péré ni fídíò yìí. Mo fẹ́ ká wá wò ó. Ẹ wá wo àwọn agbègbè ilẹ̀ yìí bó ṣe tóbi tó. Ẹ wo itú táwọn ará abí yìí ń pa ń bẹ̀. Ẹ wá fojú wo wípé ilẹ̀ yìí, tá a bá fi dáko, irú èrè oko mélòó la lè kó? Irú èèyàn mélòó nírú èrè oko? Bóyá òkè akàntí ẹ̀ fi gbin àgbàdo àbí ọkà, àbí a fi gbin tòmátì, àbí a fi gbin ata, àbí àlùbọ́sà la fi gbìn. Kẹ́ ẹ wá wò ó bí irú ilẹ̀ yìí ṣe rí, torí ilẹ̀ tí mò ń wò yìí níwájú mi yìí kì í ṣe aṣálẹ̀, kì í ṣe ilẹ̀ pápá. Ilẹ̀ inú aginjù ní inú ẹ̀gàn. Àwọn kan á máa pè láginjù, àwọn kan á pè lẹ́gàn. Òun ilẹ̀ tó wà wájú mi tí wọ́n ń wòye. Tẹ́ ẹ bá tẹ̀ wọ́n bí tí wọ́n ba ilẹ̀ yìí jẹ́ dé, ẹ rí wípé tó bá tẹ̀ sí fi gbìn nǹkan níbi tí wọ́n sì bà á jẹ́ dé, ó sì máa hù. Ẹ wá wò ó, ẹ wo àǹfààní ilẹ̀ yìí tí wọ́n kó kúrò ńbẹ̀. Káwá ní nǹkan tí wọ́n ń ṣe lórí ilẹ̀ yìí wípé àwa là wá ń ṣe é. Ká ní wọ́n fi gbin ọkà, àbí wọ́n fi gbin àgbàdo, àbí wọ́n fi gbin iṣu, àbí wọ́n fi gbin ìrẹsì, àbí ohunkóhun tí wọ́n fi gbìn. Ẹ wá worú èèyàn mélòó ló máa ṣiṣẹ́ lórí ilẹ̀ yìí tó máa máa mú owó wálé lóṣooṣù. Ẹ wá worú èèyàn mélòó ní nǹkan tá a máa gbìn sórí ilẹ̀ yìí tó máa lè bọ́, tó máa jẹ àtòun àtẹbí àtàrà ẹ̀.
Tẹ́ ẹ bá wá wo iye population, iye tí èèyàn tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n jẹ́, kẹ́ ẹ wá yọrú àwọn irú ènìyàn báyìí, iye tí ilẹ̀ yìí tó máa tó bọ́ láàrin oṣù 6 àbí oṣù kan péré, kẹ́ ẹ wá yọ wọn kúrò nínú population ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ wá mú ilẹ̀ yìí, kẹ́ ẹ wá multiply by square kilometres tílẹ̀ Yorùbá ní tí wọ́n ti kọ́lé, tó yẹ pé inú igbó ni tí wọ́n á fi dáko bẹ́ẹ̀. Kẹ́ ẹ wá worú nǹkan tó máa jáde ńbẹ̀, ẹ worú èrè oko tá a máa mú jáde ńbẹ̀, ẹ wá worú nǹkan tó máa jẹ́ lórí ọrọ̀ ajé wa, ibi tó máa gbé wa dé. Kátẹ̀wá ní ó dáa o pé àwa fi gbin nǹkan tó wà lórí ilẹ̀ yìí táwọn ará bíi ń ṣe yamayama bó ṣe wù wọ́n, wípé àwa kó àwa fi ń dá nǹkan ṣe sórí ilẹ̀ tiwa àbí fún àwọn ènìyàn wa. Ẹ wá worú àwọn ènìyàn, iye àwọn ènìyàn tó máa ṣiṣẹ́ lórí ibẹ̀ ibi wọ́n fi dá company àbí nǹkan tí wọ́n ṣe lórí ilẹ̀ yìí, àwọn èèyàn ń ṣe iṣẹ́ fún. Ẹ wá wo iye tí ó máa jáde fún wọn lóṣooṣù, kẹ wá wò bí wọ́n ṣe ń ṣe é. Ẹ wá wò wípé ǹjẹ́ sí àwọn tó ń ṣiṣẹ́ lórí ilẹ̀ yìí, báwo ni wọ́n ṣe débẹ̀? Wọ́n ní bí ò bá sí olè ilé, olè tìta ò ní mọ ibi tá a fowó pamọ́ sí. Bẹ́ẹ̀ ni bí kú ilé ò bá pani, tòde ò lè pani. Ǹjẹ́ àwọn wo ni wọ́n wá ń ṣe iṣẹ́ yìí? Ǹjẹ́ irú ẹni tó ṣerú iṣẹ́ yìí, tó pe àwọn olè tìta pé kó wá jalè nínú ilé, bírú nǹkan báyìí ṣe ń ṣẹlẹ̀, ẹ wá wò wípé ǹjẹ́ ṣé wọ́n lè fààyè sílẹ̀ fún, àbí ṣó lè support, ṣó lè fọwọ́ sí nǹkan tá à ń ṣe yìí? Mo ní kò lè ṣeé ṣe. Oríṣiríṣi àwọn ìbéèrè ló máa máa wáyé tó tiẹ̀ ń kọjá lọ lórí mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n gbogbo ìbéèrè yìí tí mò ń béèrè yìí, púpọ̀ nínú àwọn ìbéèrè yìí ó jẹ́ nǹkan tó ń kọ mí lóminú, àti wípé ó jẹ́ nǹkan tó ń bà mí lọ́kàn jẹ́ wípé ènìyàn lásán kò lè ṣerú nǹkan báyìí. Ó ṣeé ṣe kó jẹ́ ọba láyé, ó ṣeé ṣe kó jẹ́ ìjòyè, ó ṣeé ṣe kó jẹ́ ìdílé àwọn tí wọ́n ní ilẹ̀ yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ á wò báyìí ò wípé lóòótọ́ a ní àlùmọ́ọ́nì ilẹ̀ tó pọ̀ lọ bíbá bíi bàbá ìṣùá, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé ẹ̀dá tó ní mílíọ̀nù 1 náírà àbí mílíọ̀nù 1 dọ́là, tó wá yọ ₦1 kúrò nínú mílíọ̀nù yìí, ẹ wá sọ fúnrú onítọ̀hún wípé kó wá tún un kà, ǹjẹ́ ṣó máa pé 1 million mọ́? Láíláì. Nínú 1 million, ó yọ $1 kúrò ńbẹ̀, ó ti kù $999,999, kò pé 1 million mọ́. Àwọn Yorùbá máa pòwe kan, wọ́n á ní ẹ̀dà ò kì í kún ẹ̀dà. Kí ni Yorùbá ń pè ní ẹ̀dà? Kéèyàn rọmi sínú ìgò kó kún rẹ́gírẹ́gí, kó wá mú omi inú ìgò yìí, kó wá dà á sínú abọ́ tàbí ike, kó tún wá fẹ́ rọ́ padà sínú ìgò yìí lẹ́ẹ̀kan sí i, kò lè kún kó dẹ́bù mọ́ kó kún rẹ́gí, ó máa dín díẹ̀. Èyí ni Yorùbá ń pè ní ẹ̀dà ò kì í kún ẹ̀dà. Kò ṣeé ṣe láéláé. Ojú àpá kò lè jojú ara. Irú ilẹ̀ tí wọ́n wá bàjẹ́ báyìí, ǹjẹ́ ṣé àtúnṣe lè wà? Àwọn nǹkan tí wọ́n ti kó lọ lórí ilẹ̀ yìí. Torí náà mo ṣe máa ń wò ń gbà míì táwọn èèyàn bá ṣe ń tó bá ń sọ wípé àṣà wa kì í ṣe àṣà tó wuyì, tó bá sọ pé àṣà wa kì í ṣe àṣà tó ṣe é mú yangàn, tó bá sọ pé àṣà wa àṣà ìbọ̀rìṣà ni, máa ń pè àkíyèsí àwọn èèyàn sí àwọn nǹkan kan pé lóòótọ́ èyí sọ wípé àṣà ìbọ̀rìṣà, èṣù là ń bọ, Sátánì àbí ẹ̀mí òkùnkùn làwọn ń bá deal ní Áfíríkà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Yes, accepted. Ẹ wá wò ó, àwọn òrìṣà ilẹ̀ Yorùbá táwọn òyìnbó wá kó lọ. Ìbéèrè tí mo máa ń béèrè lọ́wọ́ wọn ni wípé ǹjẹ́ agbára táwọn òyìnbó ń lò lénìí, ṣe mọ orísun ẹ̀? Ẹ mọ ibi tí wọ́n ti rí? Ṣáàyìn mọ ibi tí wọ́n ti rí àwọn agbára tí wọ́n ń lò lónìí? Ṣé kàn rò pé wọ́n kàn déédéé jókòó, wọ́n kàn ronú wípé tá a bá wọnú ilẹ̀ ẹ̀, tá a bá ṣe kinní kan? Ó ní agbára táwọn náà ń lò. Tá a bá sọ pé top secret societies, ìyẹn ẹgbẹ́ òkùnkùn of the highest order in the whole world, ọ̀dọ̀ àwọn òyìnbó lẹ máa ti rí. The highest, the top secret society in the whole world, ọ̀dọ̀ àwọn òyìnbó lẹ máa ti rí o.
Síbẹ̀síbẹ̀, wọ́n ń pọ́n àṣà wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àwọn eléyìí ni wọ́n gbé ẹ̀sìn méjèèjì tá à ń ti torí ẹ̀ ń para wa nílọrin, tí mùsùlùmí ń sọ̀kò sínú ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ẹ má gbàgbé tí Kùránì sọ wípé Isa ọmọ Mariama ló sì máa padà wá ṣe ìdájọ́. Èmi kọ́ mo kúkú sọ bẹ́ẹ̀, àwọn mùsùlùmí ló sọ bẹ́ẹ̀. Tí wọ́n wá ìjà ẹ̀sìn, wọ́n wá fi sáàárín wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa pé admin, ẹ bá wa block Awoniyi Awokunle. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa block Awoniyi Awokunle. Ẹ jẹ́ kí a play orin, mò ń bọ̀ ná. Ẹ jẹ́ nǹkan sí àwọn admin torí ó dàbí pé admin ò sí ní ojú agbágbé. Ẹ irú àwọn nǹkan báyìí àwa ò fẹ́ lọ́dọ̀ wa. Mo sorry gan. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ tí ẹ bá gọ̀ ọ́, tẹ́ ẹ bá lọ contact irú àwọn báyìí, tó bá gbá yín, wọ́n gbá yín ni o, for nothing. Kò kàn wá o, àfi títóbi Ọlọ́run bá bẹ̀ yín.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ ṣeun púpọ̀, bàbá wa Ayétàn tó sàn. Ẹ bá wa block ẹni tó pe rẹ̀ ní herbalist yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Awoniyi Awókúnlé, ẹ bá wa block ẹ. Tẹ́ ẹ bá ti block ẹ sà, ẹ jẹ́ kí a mọ̀. Ẹ tètè yá sọ fún wa pé ẹ ti block ẹ o. Ẹ jọ̀ọ́, bàbá wa Ẹyẹtàn tó sàn, ẹ bá wa block ẹ. Ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ ti block wọn, torí Ọlọ́run Ọba. Gẹ́gẹ́ bí ohun tí à ń sọ, àwọn òyìnbó ń pọ́n tiwọn lé. Wọ́n wá kúrò lọ́dọ̀ wọn, wọ́n rí wípé agbára wà nílẹ̀ Yorùbá. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá àwọn ère àbáláyé tó jẹ́ wípé àwọn bàbá wa, àwọn ère tó ní agbára àti àwọn òrìṣà ilẹ̀ Yorùbá, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rà á, wọ́n ń kó lọ sílùú wọn. Ṣe rò pé wọ́n kàn ra wọn lọ sọ́nù ni? Ibi tójú wa dúdú dé, wọn ò rà kán lọ sọ́nù. Èmi ò ní kí ẹni tó fẹ́ sin ẹ̀sìn Kìrìsìtẹ́nì kó má ṣe, àbí ẹni tó fẹ́ ṣe mùsùlùmí kó má ṣe. Èmi ò sọ pé dandan dandan pé ẹ gbọ́dọ̀ ṣe ẹ̀sìn àbáláyé náà, ṣùgbọ́n èmi kàn ń sọ fún wa ni. Ok, ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n wá sọ́dọ̀ wa tí wọ́n wá ń rà lọ yìí, ṣe rò pé wọ́n kàn rà wọ́n lọ fi decorate ilé ni? Wọ́n rà kán lọ fi decorate ilé. Tó bá rà tán, wọ́n á tẹ̀sẹ̀ kan tó rà á, iye ọdún mélòó ló ti lò? Tó bá wá rà á lọ tán, wọ́n á bẹ̀rẹ̀ sí ní consult wọn. Gbogbo agbára tó wà lára kínní yẹn, òun ni wọ́n wá ń lò tó fi ń ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe lénìí, tó fi modernize ẹ̀, tó fi ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nítorí pé nǹkan táwa ní àná ní ẹ̀, àná ní ẹ̀, ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń bí. Gẹ́gẹ́ bí ìyá wa yẹn ṣe sọ, wọ́n ní báwo la ṣe expect pé àwọn tí wọ́n ń gbé Chinese wá wípé kó wá máa balẹ̀ wa jẹ́, tí wọ́n ṣe lè support wa wípé ká kúrò, nítorí nígbà tí wọ́n mọ̀ wípé tá a bá lọ tán, ilẹ̀ Yorùbá ò ní gba ìgbàkúgbà, kò ní sí àyè fún ẹ̀dá kankan láti wá máa extract àwọn resources wa anyhow. A gbọ́dọ̀ lò fún àwọn ènìyàn wa ni. Torí náà, gbogbo nǹkan tó bá gbà ni wọ́n máa ṣe so that a ní lọ́sẹ̀ kínní yóò ní bọ́ sí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí, wọ́n fẹ́ wọ́n kọ̀, a máa lọ ni. Ẹ̀yin èèyàn wa, mo ní kẹ́ ẹ máa lọ sí orí YouTube channel wa. Ẹ máa lọ sórí YouTube channel Ìjìnlẹ̀ Media TV. Ẹ máa lọ síbẹ̀ kẹ́ ẹ lọ máa subscribe sórí YouTube, torí pé ẹ a ní máa fi bẹ́ẹ̀ wá sórí Facebook mọ́. Ṣùgbọ́n nítorí pé ẹ̀yin èèyàn wa, ó ti tó ọjọ́ 3 tẹ́ ti rí wa gbẹ̀yìn lórí Facebook la ṣe wá sórí Facebook yìí. Ẹ máa lọ sórí YouTube wa kẹ́ lọ máa subscribe ńbẹ̀, Ìjìnlẹ̀ Media TV, Ìjìnlẹ̀ Media TV, Ìjìnlẹ̀ space Media TV. Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun púpọ̀, ìyá wa Ann Adisa. 419 ni wọ́n, olè ni wọ́n, olè. Wọ́n kàn máa lọ sórí platform oní platform, wọ́n á lọ máa kọ ìkọkúkọ síbẹ̀. Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká wo ohun tí à ń gbìyànjú láti sọ. Ẹ bá wa gbé sókè. Ṣé ẹ ti rí ilẹ̀ tí à ń sọ? Ṣé ẹ ti rí pé ilẹ̀ yìí kì í ṣe ilẹ̀ kan lásán? Ilẹ̀ ọlọ́ràá ni, torí ilẹ̀ pápá ó yàtọ̀ sí ilẹ̀ aginjù, ilẹ̀ ẹ̀gàn. Ṣé ẹ ríru ilẹ̀ tẹ́ ń wò yìí, sàmà ilẹ̀ tẹ́ ń wò yìí, tẹ́ ẹ bá fi bí wọ́n tiẹ̀ ṣe balẹ̀ yẹn jẹ́ tó yìí, tó bá wá filẹ̀ yẹn lẹ̀ fún ọdún 3, pé wọ́n ti kó àlàáfíà orí ilẹ̀ yẹn kúrò ní o, ẹ wá filẹ̀ yẹn lẹ̀ fún ọdún 3, ẹ wá padà síbẹ̀, ẹ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀, á tún ti di aginjù padà. Irú ilẹ̀ báyìí kì í ṣe ilẹ̀ téèyàn gbọ́dọ̀ máa mess pẹ̀lú ẹ̀. Tá a bá tiẹ̀ wá fẹ́ extract gold tó wà níbí, a jẹ́ wípé a fẹ́ lò ó fún àǹfààní tiwa, fún àwọn ọmọ wa, fún ilẹ̀ wa, fún àwọn ènìyàn wa. Onílẹ̀ kan tí a rí, ó ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá táwọn èèyàn pariwo, wọ́n kọ́kọ́ pariwo Ọ̀nìrìṣà, àwọn ni wọ́n ta ilẹ̀ yẹn, kó tó di wípé baálẹ̀ ìlú yẹn wọ́n wá ní pé àwọn làwọn ní ilẹ̀, àwọn làwọn gbé fún àwọn Chinese. Kí ni nǹkan tí Chinese fi tù wọ́n lójú ni wípé àwọn máa kọ́ hospital fún wọn. Èló ni hospital tó máa kọ́ fún wọn? Pátápátá àrírú ẹ̀rí, wọ́n á kọ́ hospital tí ò worth $3,000, $4,000 fún wọn. Wọ́n á kàn ti gbé block, wọ́n á ti to block, wọ́n á gbé louvers glass sí, wọ́n á ti gbé kọ́lé lé kátẹ̀ ní pé wọ́n ṣe $10,000, which is ₦5 million, ní hospital tó ń kọ́ fún wọn. Wọ́n lọ sọ pé àwọn máa ṣe omi fún wọn, máa ṣe iná. The cheapest technology in the whole world ní electricity, cheapest technology. Ẹ lọ bèrè. Orí ìjọba Nàìjíríà kàn burú mọ́ tilẹ̀ ni, orí wọn burú mọ́ tilẹ̀ ní ó ṣe jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n níná, torí wọ́n mọ̀ pé tíná bá tiẹ̀ wà, Nàìjíríà are highly intelligent, wọ́n wà industrious, wọn ò ní wojú ìjọba, wọ́n á invent fúnra wọn. Ṣùgbọ́n wọn ò fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀, wọ́n fẹ́ kó continue láti máa kó wa lẹ́rú. Torí ẹ̀ ni wọn ò ṣe gbà kí iná kó wà ní Nàìjíríà. Ṣùgbọ́n ti bu wọ́n lọ́wọ́ lásìkò yìí o. Bá a ṣe ń gé wọn lọ́wọ́ ni wọ́n bọ̀ ká. Ṣùgbọ́n omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run ṣe, láìpẹ́ láì jìnnà a máa gbalẹ̀ lérí yìí ni. Ẹ lọ kọ sílẹ̀. Ẹ wá wo ilẹ̀ yìí, ẹ wo orú sáré ilẹ̀ tílẹ̀ yìí jẹ́, kẹ wá fojú wò ó. Kì í ṣe bẹ̀yẹn nìkan o, ó go round ní o, ó go round, wọ́n dẹ̀ ṣì ń wà lọ ni. Ẹ wá rí nǹkan tí wọ́n fi ń wa gold, wọ́n ti di gbé wá láti ìlú wọn, wọ́n kàn bí ọkọ̀ ojú omi. Òun ni wọ́n fi ń wa kùsà, tí wọ́n fi ń wọ, tí wọ́n fi ń fọ gold nílẹ̀ wa, ní tó jẹ́ tiwa. Tó bá tẹ̀ tí wọ́n á jẹ́ pé wọ́n wà á, wọ́n ń ṣe nílẹ̀ wa, wọ́n ń lò fún àlàáfíà tiwa, ìbá sì dáa. Ṣùgbọ́n tó bá wà tí wọ́n á kó lọ sílẹ̀ wọn, tó bá wà tí wọ́n á kó lọ sílẹ̀ wọn. And most of àwọn tí wọ́n ṣiṣẹ́ ń bí, àwọn ọmọ ìlú wọn ni. Ìwọ̀nba díẹ̀ làwọn ọmọ ìlú tiwa. Ẹ wá wo iṣẹ́ tí wọ́n fáwọn ọmọ ìlú wa ṣe. Ó lè jẹ́ àwọn ajá, àwọn tí wọ́n ránṣẹ́. Nígbà tá a wà ní school lọ́jọ́ kìíní àná, wọ́n máa ń pe office assistance. Àwọn kan ti modernize ẹ̀ ń sìn, wọ́n ti ń pè ní office assistance. Ṣùgbọ́n gbà yẹn a máa ń pè wọ́n ní messenger. Tá a bá fẹ́ bọ̀rọ̀ jẹ́ pátápátá, wọ́n ní ajá principal. Ajá principal la máa ń pè wọ́n. Torí náà ajá àwọn òyìnbó Chinese làwọn people yìí. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ wọn bí wọn dá kó fọwọ́ kan kínkínní nínú gold tí wọ́n wà ń bẹ̀ yẹn. Wọ́n á kó gbogbo ẹ̀ lọ sílùú wọn. Ibi táwọn olórí wa tí wọ́n bá ayé wa jẹ́ dé nìyẹn nílẹ̀ Yorùbá. Ibi táwọn olórí wa nílẹ̀ Nàìjíríà tí wọ́n tà wá dé, tí wọ́n bá ayé wa jẹ́ náà nìyẹn. Torí náà la ṣe ń pariwo pèsè ilẹ̀ Nàìjíríà yìí, a gbọ́dọ̀ dágbére fún.
Kí kálukú ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àfẹ́mọ́ ó ti tó, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí bílẹ̀ yẹn ṣe pọ̀ tó? Ẹ wá wò wípé ilẹ̀ yìí ò tẹ̀yìn rí yìí, tá bá fi gbin, torí ó dàbí pé ilẹ̀ omi ni, omi ò jìnnà síbẹ̀. Kẹ́ ẹ wá wò wípé inú omi ni wọ́n máa ń sábà gbin ìrẹsì sí. Kókò wá wò pé ẹ kùsà yìí o, a sì fẹ́ fi sílẹ̀ tá a máa fi gba òmìnira wa tán, kó wọ́n á fi gbin ìrẹsì lọ, kó fi gbin ìrẹsì. Ẹ wá wòye àpò ìrẹsì tó máa jáde lórí ilẹ̀ yẹn lọ́dún. Ẹ já bẹ̀rẹ̀ látilẹ̀, kẹ́tún wò ó, kẹ́ ẹ wò ó dáadáa. Ṣé ẹ ti rí ibi tó ti bẹ̀rẹ̀? Ẹ wá wò ó láti bí ibi tá a wà yìí títí lọ dé òpin lọ́hùn-ún. Ẹ wòye sáré ilẹ̀ tó máa jẹ́, ẹ wòye mítà ilẹ̀ tó máa jẹ́ ńbẹ̀. Kẹ́ wá wòye irú ìrẹsì tó máa gbìn síbí nígbà tó bá dàgbà tán, tó bá bẹ̀rẹ̀ sí ní so, tó bá léso. Ẹ wá wòye àpò ìrẹsì tí wọ́n máa gbé jáde ńbẹ̀. Ṣé ẹ ti rí? Ẹ wò ó lọ sí apá òsì, ẹ tún wò ó padà lọ sápá ọ̀tún. Ṣé ẹ ti rí? Kò tí tán o, kò tí tán síbẹ̀. Ẹ wá wo irú ìrẹsì tó máa jáde ńbí lọ́dún. Kẹ́ ẹ wá wo iye ènìyàn tó máa bọ́. Kì í ṣe irú ilẹ̀ yìí nìkan ló wà o, bẹ́ẹ̀ ló pọ̀ lọ bìbà bíi bàbèsùá. Ṣùgbọ́n kàkà ká mú lò, kàkà káwa ó mú lò, ńṣe ni à ń ṣe kíni, ńṣe làwa kan ṣe yamayama bó ṣe wù wá. Àwọn ọmọ wa wà, wọn ò ríṣẹ́ ṣe. Àwọn ìyá wa wà, ebi ń pa wọ́n. Àwọn ọmọ wa obìnrin wà, wọ́n ti di aṣẹ́wó kalẹ̀. Nígbà tí wọ́n bá kàwé tí wọn ò ríṣẹ́ ṣe ńkọ́? Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé táwọn olórí wa máa fi tà wá tán? Mo ní bẹ́ẹ̀ kọ́. Mo ràn wá lọ́wọ́ láti dáhùn ìbéèrè yìí. Mo ní bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n báwo ni kò ṣe ní rí bẹ́ẹ̀? Ara ẹ̀ náà là ń ṣe yìí àti àwọn iṣẹ́ abẹ́lẹ̀ míì míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àtẹ̀yítẹ̀yìn náà gbọ́dọ̀ contribute lọ́dọ̀ tiyín. Lóòótọ́ àti ìṣe débi tó lámìlaaka, àti ìṣe débi tí ó jẹ́ gbòógì tá a lè fọwọ́ sọ̀rọ̀ wípé a àti gbìyànjú, torí pé aláṣekù wọn kì í kí wọn kú àṣeyọrí. Ó dìgbà tá a bá jagun, tá a bá ṣẹ́gun, kí wọ́n tó pè wá ní ajagun ṣẹ́gun. Ṣùgbọ́n ibi tá a bá dé yìí, a kì í ṣe ajagun ṣẹ́gun o, a sì ń tì í lọ ni. Ó dìgbà tá a bá débẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ ò lọ́kàn tèmi wípé a máa débẹ̀ kókókó báyìí ni, kò sí ní tó lè dá wa dúró ká má débẹ̀ o. Ẹ jẹ́ á tẹ̀síwájú, mò ń bọ̀. Ẹ wá wò ó, ṣé ẹ tún wá wò ó lọ bẹ́ẹ̀ yẹn again? Ẹ wò ó sápá ọ̀tún, ẹ wo bí ilẹ̀ yẹn ṣe lọ. Ẹ wá wò ó lọ bẹ́ẹ̀, ẹ wá wò ó lọ bẹ́ẹ̀. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí bí ilẹ̀ yẹn ṣe lọ?
Máa wájà bó ṣe gbádùn, ajá wọn gbádùn. Wọ́n lé bàbá mi bó ṣe rí.
Lóòótọ́, ṣe rí àwọn arákùnrin tí wọ́n wá síbí, wọ́n ní àwọn àṣìṣe kan tí wọ́n ṣe o nígbà tí wọ́n débí, ṣùgbọ́n àṣìṣe wọn kọ́ la fẹ́ sọ lónìí. At least wọ́n tiẹ̀ gbìyànjú láti gbèrú eléyìí síta fún àwọn èèyàn. Mo kí wọn kú iṣẹ́ takuntakun, ṣùgbọ́n ó yẹ kí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Síbẹ̀síbẹ̀ náà, a sì dúpẹ́ lọ́wọ́ wọn. Lára àwọn àṣírí ìkọ̀kọ̀ tó gbọ́dọ̀ máa tú síta lélẹ́yìí, ká ẹ lè mọ̀ wípé àwọn olórí yín jẹ yín máyé, àwọn olórí yín ti tà yín, wọ́n jẹ yín tán, wọ́n tún yàn yín dànù, wọ́n rẹ́ yín jẹ tán, wọ́n tún yàn yín dànù. Torí náà, ẹ̀yin èèyàn wa nílé, ẹ jẹ́ á jókòó káwọn sàkún ẹ̀. Níbo la fẹ́ bá yàrá já? A gbọ́dọ̀ tẹ̀síwájú báyìí o, a gbọ́dọ̀ délẹ̀ lérí láìpẹ́ láì jìnnà, torí tó bá pẹ́ jù kò ní bímọ re. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
I'm doing that right now. I'm doing that. I'm doing that.
Yes. Ẹ máa wo bí náà ti sọ ná.
Ẹ wo bí wọ́n ṣe ba ilẹ̀ wa jẹ́, bí wọ́n ṣe ba ilẹ̀ wa jẹ́.
Ah! Ẹ ti kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ lọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ adẹ̀ ń
Ẹ wá wò ó báyìí pé ó máa tó bí oṣù mélòó kẹ́kọ̀ọ́ fojú wò ó, ó máa tó bí ọ̀sẹ̀ mélòó, ó máa tó bí ọjọ́ mélòó tó ń fi ṣiṣẹ́ lórí ibi. Ẹ wo bí wọ́n ṣe ṣe ilẹ̀ yẹn tó lọ síwájú lókè lọ́hùn-ún. Ẹ wo gbogbo bẹ́ẹ̀ ti dira, wọ́n ti sọ dira, wọ́n ti bà ayé bẹ̀yẹn jẹ́, kò wúlò fẹ́ẹ̀bó, kò ti ṣọ́ọ̀tì ìjọba for life. Ní tí wọ́n ṣe ní Ghana, táwọn ará Ghana pariwo Títí tán fi lé wọn kúrò ńbẹ̀. Ṣùgbọ́n nítorí pé ìlú tí ò bá sófin kò sẹ́ṣẹ̀ o. Orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní àgùntàn ti rí Ràímì bẹ́ẹ̀ kó tó gba tọwọ́ ẹ̀. Wọ́n ti rí wa bẹ́ẹ̀ ní Nàìjíríà lọ́ ṣe ń ṣerú eléyìí fún wa.
Suffer. We are suffering here. You people are packing our resources. Hey. Kai. Kí ló ń jẹ́ mọ̀ọ́sà kọ̀ ẹ́ hàn? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló èdè ìlú wo nìyẹn? Kí ló ń jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ yín lọ?
Àyè gba tápà, ó kọ́lé ìgúnnukó.
We are ọmọ wa ọmọ ẹkùn. You do anyhow, you go collect. If you do anyhow, you go collect.
Ẹ tẹ́ ẹ bá rí nǹkan tí wọ́n fi ń fọ góòlù yìí, precious stones yìí, ẹ rí wípé àwọn ará bíi wọ́n really mean business. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ lórílẹ̀‐èdè China, wọn ò bí ọmọ Áfíríkà kan kú kó ra flat ńbẹ̀, kò sáǹfààní ẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n wọ́n láǹfààní láti wá sílẹ̀ wa láti ṣe bó ṣe wù wọ́n. Èmi ò kúkú rí wọn bú, torí pé ọkọ̀ tó pajá mi ò dùn mí bí kò ṣajá mi, bí kò ṣorúkọ mi tó pamọ́. Amúnibíni amúnibúni ẹran òbíyẹ ìbíyẹ fọ́jú ọ̀tún, ẹran ẹ̀ fọ́jú òsì. Kéèyàn ọmọ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ wá jẹ́ àjókòó lásìkò yìí ká wá ronú. Ẹ já wá jókòó lásìkò yìí ká wá ronú. Ká má wàá fi wọ́n ní tá a bá fi wèrè lẹ̀ kó sì kú ìyẹ́ ẹ̀, ó ṣeé ṣe kó sún jẹ o. Wèrè tá a bá fi sílẹ̀ pé kó sìnkú ìyá ẹ̀, ó ṣeé ṣe kó sún jẹ. Bí ẹyẹ bá ṣe lọ là ṣe ń sọ̀kò ẹ̀. Àsìkò ti tó láti dìde láti gba ilẹ̀ wa. Aago 3 kọjá ìṣẹ́jú 9 lọ́dọ̀ tiwa ń bí. Ẹ̀ ń bèrè lọ́wọ́ ara yín pé aago 3 ti bo? Aago 3 òru ni òun ló ti kọjá ìṣẹ́jú 9 yìí. Bó ṣe jẹ́ lọ́dọ̀ tiwa nìyẹn. Àwa nírè jù báyìí lọ lónìí. Ẹ̀yin èèyàn wa, time tá a máa ń jáde lórí ìkànnì yìí, ẹ̀ ní máa láǹfààní láti bá wa pàdé lórí Facebook. Ẹ máa lọ sórí YouTube, ẹ lọ máa subscribe ńbẹ̀, Ìjìnlẹ̀ Media TV, Ìjìnlẹ̀ Media TV. Ẹ máa lọ síbẹ̀ kẹ́ ẹ lọ máa subscribe ńbẹ̀ o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ à ń lọ báyìí, a ṣe tòní tán, àyè kù sílẹ̀, àyè kú, àyè àrùn, àyè ìbànújẹ́, àyè ọ̀fọ̀, àyè ìdààmú, àyè ìpayín keke, ìfọwọ́ ìkáwọ́ lórí jọsìn mọ́lẹ̀ kò ní kù sí wa o, kò ní kù fún wa láṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwa la máa dé, èyí náà la máa máa dé bá. Ẹni tó bá ní àní dé la àní dé bá o. Ẹ ṣeun púpọ̀ tẹ́ ẹ ti bá wa ṣíà ètò yìí lónìí. Tó bá di ní ọ̀la, ẹ jẹ́ ká pàdé lórí YouTube. Lálẹ́ òní, ẹ jẹ́ ká pàdé lórí YouTube. Ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí a gbọ́ orin ilẹ̀ Odùduwà kí a tó máa lọ. Níbo ló wà? Ẹ bá wa gbé e sókè, ẹ bá wa roll ẹ̀ kí àwọn èèyàn wa kí wọ́n gbọ́. Ẹ má jẹ́ ó pẹ́ jù kẹ́ ẹ tó gbé e sókè. Ẹ bá wa gbé kíákíá pápápá bí àwọn bàbá òun ṣọ̀nà. Ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀.